Wọ́n gbé wá fún wa, ó ti wọ́n jù. Wọ́n sọ pé wọ́n fẹ́ yọ 25% kúrò lórí oúnjẹ, but wọn ò yọ. The food are too expensive. Ní ìta, a máa ra foreign derica of rice ní 1,500. At the end of the day, wọ́n ta fún wa ní 1,200 something níbí. A máa ra derica ẹ̀wà kan níta ní ₦1,000, which is honey beans, kò kí ṣe drum kan gbé wá fún wa yìí. Ẹ wá ń ta 5 kg ẹ̀wà fún wa ní 5,000, ní 6,000 plus. That is very much of it. He called himself a government. Let the government reduce the price of food for us. We are much suffering. We vote for him to be there. This is much of him. Let him reduce everything. We cannot face it. They said they came here with enough of food for us to help to require. But at the end of the day, much of it is too much. The price is too much. Let him minimize everything. They didn't remove any 25%. If Segun Odunbaku can sell 5 derica of rice for us at the rate of 1,000 naira, who is government to sell it 5,000 plus? For what? They should please let them reduce the price. We can't face it. Only the egg are cheaper here. Only the egg they sell 2,000 plus. Others are much expensive. Even the onions the price is too much. Please help us to tell Governor Sanwo-Olu, let him reduce the 25%. The price they are reducing for us is too low. That is not the price we are expecting. We are expecting much from him, not the facing we are facing now. Please, thank you.
Ẹ̀yin ìjọba Nàìjíríà, eléyìí ò máa dáa. Ẹ̀yin náà lè announce fáwọn ará ìlú wípé ẹ máa yọ 25% kúrò nínú owó oúnjẹ, so wọ́n lè ra nǹkan pẹ̀lú ìrọ̀rùn. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ wípé nígbà táwọn ará ìlú débẹ̀ tán, nǹkan tó ń rà níta gan, ó tún mówó wálẹ̀ ju eléyìí tí wọ́n lọ rà lọ́dọ̀ yín lọ. Wọ́n nígbà táwọn débẹ̀, yín náà ṣàgbọ́, wọ́n ní ẹ tún wáá fi owó lé e lórí. Ẹ̀yin ìjọba Nàìjíríà, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa o. Ẹ̀yin ènìyàn wa, àbẹ́ẹ̀rí, ṣé nǹkan tá a máa fèsì lọ nílẹ̀ Nàìjíríà lélẹ́yìí? Ṣé nǹkan tí a máa fèsì lọ nílẹ̀ káàárọ̀ oòjíire lélẹ́yìí? Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin náà lè announce fáwọn ará ìlú wípé ẹ fẹ́ yọ 25% nínú owó oúnjẹ. Ìgbà tán débi tẹ́ ti fẹ́ tó oúnjẹ fún wọn tán, ẹ bá gbé owó lé lórí, ẹ tún gbé owó lé lórí ju iye tó ń rà níta lọ. Níbo ni kán ti rówó rà? Ìlú tí ò síṣẹ́, ìlú tí ò sí nǹkan táwọn èèyàn lè fi pa owó, kò síná débi kó níṣẹ́ ọwọ́ gan máa ríṣẹ́ ṣe. Gbogbo nǹkan ló bá lu Nàìjíríà bí ìkúnlẹ̀ bá rọ. Ẹ tún ń fi owó lé owó oúnjẹ fún wọn. Kò dẹ̀ sówó níta, oúnjẹ ò ṣe é kọlù. Báwo ni wọ́n ṣe wá fẹ́ jẹun? Ẹ̀yin ìjọba Nàìjíríà, nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń kọ lẹ́tà sí ìbínú Olódùmarè lélẹ́yìí o. Ìlú tí àwọn ènìyàn bá ti ń pariwo oúnjẹ wọn, kò sóúnjẹ, kò sí nǹkan kan, ìlú yẹn wọ́n ti kó wọn sóko ẹrú ni o. Ní olden days, láyé àtijọ́, nílùú àwọn òkèèrè rere, àwọn ìlú táwọn ìlú kan ń kó lẹ́rú, bí wọ́n ṣe máa ń sunkún oúnjẹ leléyìí o, tó jẹ́ wípé tipátipá ló fi ń róúnjẹ jẹ, nítorí wípé àwọn tí wọ́n kó yín lẹ́rú, wọ́n máa fayé ní yín lára, wọn ò ní jẹ́ kẹ́ róúnjẹ jẹ ni. Bẹ́ẹ̀ ni wọ́n á máa fi ayé nìyàn lára, wọn ò ní jẹ́ kẹ́ ẹ róúnjẹ jẹ débi wípé ẹ máa rómi mu. Ẹ rí wípé tí àwọn àgbẹ̀ bá dáko, àwọn tí àwọn ará ìlú òkèèrè fún ní kọ́kọ́rọ́ Nàìjíríà kí wọ́n wá máa fi bayé ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire jẹ́, wọ́n á kó màálùú wọ inú oko, wọ́n á jẹ oko níjẹkújẹ. Tí wọ́n bá jẹ oko níjẹkújẹ, báwo ni àwọn ará ìlú ṣe fẹ́ róúnjẹ rà lọ́jà nígbà tí oko gan kò yọ èrè oúnjẹ? Kò dẹ̀ ń ṣe wípé àwọn èèyàn ń dáko, àwọn èèyàn ń dáko, ṣùgbọ́n ṣé màálùú jẹ́ kí èrè oko jáde ni? Hey! Oko ẹrú lẹ wà o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ṣe rí, tó bá ti di wípé àwọn kan ti lọ ń pàgọ́ sí ẹ̀yìn odi tí wọ́n ti ń ṣe oríṣiríṣi nǹkan burúkú fún yàn, ìyẹn ń dún fún wípé oko ẹrú ni. Gbogbo ẹ̀yin governor, Governor Jídé Sanwó-Olú, ẹ ní wípé ẹ fẹ́ yọ 25% kúrò lórí owó oúnjẹ. Kí ló dé tó wá jẹ́ wípé oúnjẹ tún gbówó lórí? Bẹ́ẹ̀ ni kò síṣẹ́ táwọn èèyàn máa fi rówó fi ra oúnjẹ. Bàbá Tinubu, bàbá Tinubu, a ti sọ fún yín wípé ìjọba yín yìí sẹ̀, tí ẹ bá rí i pé ó ti wúwo jù yín lọ, èyí tẹ́ máa fi dúró kí gbogbo àwọn ará ìlú kí wọ́n máa sọ ìsọkúsọ sí ìjọba yín. Àwọn ajogun tó ń surround yín, wọn ò jẹ́ kéré oko wù débi tó máa róúnjẹ tó cheap rà. Bẹ́ẹ̀ sì ni border ẹ ti pa, ẹ ṣí fáwọn èèyàn kí wọ́n lọ sí ìlú òkèèrè níbi tó ti lè róúnjẹ rà. Ẹ wá dà wọ́n sínú òkùnkùn, ẹ tún wá tilẹ̀kùn mọ́ wọn, ẹ fi kọ́kọ́rọ́ pamọ́. Eléyìí ò dáa o, eléyìí ò dáa o. Ṣé rí, tí ìlú bá ti ń pariwo ebi ebi every time, ìbínú Ọlọ́run Olódùmarè òun ni ìlú yẹn ń kọ lẹ́tà sí o, nítorí wípé Ìlú àwọn ènìyàn yìí ó lóyin, ó lọ́ràá, ó ní ilẹ̀ ọlọ́ràá tó jẹ́ wípé tó bá ju kóró sílẹ̀ ńlẹ̀, ó lè tètè wù láàrin oṣù 6. Àmọ́ àwọn tó nílùú tó jẹ́ wípé ilẹ̀ wọn lóyin lọ́ràá, ẹ wo bó ṣe ń sunkún ebi. Eléyìí nìkan kọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la máa ń rí tó jẹ́ wípé wọ́n máa ń sunkún ebi. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé àbí Nàìjíríà ni? Welcome to Nigeria tó jẹ́ wípé ebi ti ń pààyàn kú. Nàìjíríà tó jẹ́ wípé kò sí ẹ̀rín, kò sí peace. Gbogbo àwọn tó wà ń bẹ̀ tí wọ́n ń dunnú tó ń rówó kéékèèké nítorí pé àwọn míì wà tó ń ṣe monetization lórí ayélujára. Àwọn míì orí TikTok ló lọ jókòó sí tí wọ́n ń ṣí gbogbo ìdí wọn lẹ̀, àyà wọn lẹ̀ nítorí kán ba lè rówó jẹun. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ dẹ̀ ń kó gbogbo owó tó ń wọlé sílùú yẹn, ẹ dẹ̀ ń kó jẹ yànmùyànmù. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Olódùmarè rán wa sí yín. A ti ṣe fídíò yẹn sẹ́yìn. Olódùmarè ní kẹ́ padà sílé. Olódùmarè ní kẹ́ padà sílé. Tí ẹ bá padà sílé, ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ńlá ṣì ń bọ̀ o. Nítorí Olódùmarè ti sọ wípé ìyàn máa mú kó tó di pé ẹ lọ sí orí ìjọba yẹn. Tó bá jẹ́ wípé ẹ lọ nísìn, àwọn tó bá bẹ̀jẹ̀ nísìn làwọn aráàlú ò bá máa kéyín lé lórí. Bọ́ tù wípé ẹ lọ orí títí yín nísìn lọ́ fi ń fọ́ àgbọn. Ìgbà wo lẹ débẹ̀ náà? Ṣẹ́yìn lẹ bàjọba jẹ́ ni? Capital no. Àmọ́ ká tiẹ̀ wá sọ pé gbogbo àwọn tí wọ́n ń bàjọba jẹ́, ẹ̀yin àti wọn náà ni ẹ jọ jẹ́ ọ̀rẹ́. Àmọ́ àmọ̀ pé ẹ̀yin kọ́ lẹ bàjọba jẹ́. Àmọ́ a sọ fún yín pé a ṣetán láti ran ìjọba yín lọ́wọ́. Èmi Adéyọkẹ́ Queen Sheba, a sọ fún yín pé a ṣetán láti ran ìjọba yín lọ́wọ́. Tẹ́yin náà bá ṣetán láti ranra yín lọ́wọ́. Nítorí wípé tí ẹ bá da security sí ìlú, tí ìlú bá rójú ráyè, lẹ́ má lè ṣe nǹkan ọ̀gbìn. Àwọn ará ìlú máa lè ra oúnjẹ lówó kékeré. Àwọn ará ìlú ń pariwo ebi. Bọ́n ṣe ń pariwo ebi, ó ń kàn sí Elédùmarè létí. Ìkà là ń pe irú nǹkan báyìí o. Eléyìí ò dáa o. Ẹ tètè wá nǹkan ṣe sí o. Nàìjíríà ò bá wọ̀, ẹ jẹ́ kó ní kálukú lọ. Àwọn èèyàn lè máa sunkún ebi nínú wọn Nàìjíríà. Láti 1960 làwọn èèyàn wa ti ń sunkún ebi títí wọ 2024. Ó ń peléke sí ni. Ìlú 419 tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tẹ́ lọ jókòó síbẹ̀ kò kí ń ṣe ibi tó dáa o lẹ́ lọ jókòó sí o. Nítorí tí adarí ìlú bá wà nílùú táwọn ọmọ nílùú dẹ̀ ń sunkún ebi, tí adarí ìlú dẹ̀ rí nǹkan kan ṣe sí, ìyẹn mean pé ìlú yẹn ò ṣiṣẹ́ mọ́. Ìlú tí ò bá dẹ̀ ṣiṣẹ́ mọ́, ẹ fọ́ kí wọ́n lè tún tò. Ẹ wò, ẹ̀yin ènìyàn wa, a ti sọ fún yín wípé kò sí solution kankan sí gbogbo wàhálà tó bá Nàìjíríà yìí ju wípé ká padà sílé lọ. Tá a bá kọ̀, tá a bá padà sílé, igbe tá à ń sun yìí náà la máa sun. Bá ṣe ń sun tipẹ́tipẹ́ tí wọn ò rí nǹkan kan ṣe sí, òun náà la máa sun lọ, sun lọ, sun lọ. Tí ìran wọn máa dàgbà sínú ìyà, sínú ebi, sínú ìṣẹ́. Eléyìí ò dáa o. Tó bá kọ wájú sí wa, ẹ jẹ́ ká ta. Tó bá kẹ̀yìn sí wa, ẹ jẹ́ ká ta. Tá bá rí i pé ìyà yẹn ti pọ̀ jù, ẹ jẹ́ ká térò ara wa pa, ká padà sílé. Nítorí pé ìyẹn gangan ló lè mú ìyà dópin fún wa. A ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ má ṣàláì bá wa pín ètò yìí o. Olódùmarè ọba àdániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.